Ní ìlú Ìbàdàn ní àná, níbi tí ọlọ́pàá ti fẹ́ dá ọkùnrin kan tí wọ́n ní ó drive against traffic, Mr. Alade, wọ́n fẹ́ dá dúró. Ibi tí ẹ̀ náà ti ń gbìyànjú láti sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Ọlọ́pàá ló ń fẹ́ tàbọ̀, ó ló fẹ́ yìnbọn mọ́ táyà kó má bàa lọ. Ọmọ ọdún 14 tí ẹbí ara ti ń wò gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ògo dé lọ́la, ó ní àwọn ọlọ́pàá ṣekú pa. Irú ìṣẹ̀lẹ̀ yìí sá, gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí àkọ́rọ́ àwọn ọ̀tọ̀kùlú, ojú ò lè fi wò sà?
Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Lọ́wọ́ Alhaji Adéròmú Kazeem Adalo Media. Jẹ́ kí wọ́n ní láti tètè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ní àkókò, torí nígbà tí ìṣẹ̀lẹ̀ báyìí kó lónìí, tí a bá sọ̀rọ̀ lórí kíákíá tá a sì ń pín ká, ó máa ní good effect ní community àti lórí àwọn parties to the. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ ọ̀rọ̀ tó dunni, tó bani nínú jẹ́ gan-an. Ìdí tó fi bani nínú jẹ́, tó dẹ̀ fi dunni, ó pọ̀ púpọ̀, nítorí pé ní àkọ́kọ́, ó show pé àwọn agbófinró wa, wọn wà professional. It show their unprofessionalism. Àwọn agbófinró wa, particularly agbófinró tí ọ̀rọ̀ yìí kàn, tó ṣẹ̀ sí lọ́wọ́, tó jẹ́ ọlọ́pàá, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó show their unprofessionalism, pé wọ́n wà professional. Ó show pé quack ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agbófinró tí àwọn ìjọba wa kó sí títì, quack officers who are not trained. They are very very untrained. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn lánàá, ó fi hàn pé àwọn agbófinró wa, particularly àwọn ọlọ́pàá, torí ọlọ́pàá ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, àti àwọn ọlọ́pàá nìkankan, àwọn accomplice ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn, tí àwọn tí ìmọ̀ òfin pè ní accomplice, àwọn tó gbìmọ̀ sowọ́pọ̀ tọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀, àwọn eléyìí, àwọn ti traffic, ṣé kí náà pè ti Ìbàdàn?
Traffic warden ṣá.
Àwọn ẹ̀ṣọ́ ètò ìrìnnà ti Ọ̀yọ́ State àti àwọn ọlọ́pàá ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Ṣé rí ìṣẹ̀lẹ̀ yìí, ó bù wá kù, ó bu Nàìjíríà kù gidi láì ṣe àsìkò oko. Ojú ti là ju gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, for God's sake. Nígbà tí ọlọ́pàá ó dúró sójú títì, ọlọ́pàá tó wà lójú títì, you are there on the road to prevent crime, and nǹkan tó dẹ̀ ti ṣẹlẹ̀ nìbàdàn lánàá kì í ṣe crime, it's a miscellaneous, pé ẹnìkan ó contravene òfin ìrìnnà. Òfin ìrìnnà kò ní kẹ́nìkankan yìnbọn àtọ̀. Òfin ìrìnnà, kẹ́nìkankan ó lùfin ìrìnnà lórí títì, kò la ìbọn yíyìn lọ. Tí ẹnìkan bá dẹ̀ sọ pé òun lùfin ìrìnnà lórí títì, ó wá ẹ̀rí mú, kò sófin kankan kó sọ fún tó sọ fún àwọn tó wà ní ìgbòkègbodò ìrìnnà gan-an, àwọn LASTMA àti Ìbàdàn, kò sí òfin kankan tó ní pé kán máa lé níbi lílé. Ọkùnrin fúnra ẹ̀ lè lásìdẹ̀ kó sọ máa sọ, ọkùnrin fúnra ẹ̀ lè fi mọ́tò pààyàn níbi ká máa lé ẹni tó ti panic. So pé ọlọ́pàá wọ́n ti ẹ̀ ń lé èèyàn àtọ́ yẹn, error ni, error gbà, because òfin tó kọ́lọ́pàá sójú títì, òfin òkú títì nípasẹ̀ ètò ìrìnnà, bóyá mọ́tò kan gba wrong way tàbí mọ́tò kan rìn dáadáa lórí pópó, ìyẹn kọ́ lọ́lọ́pàá ṣe wà lórí títì o. Ọlọ́pàá wà lórí títì pé kán prevent criminality ní, kán prevent crime, ìwà ọ̀daràn. Òun tẹ̀sẹ̀ rẹ̀ pẹ́ ó gba kọ̀rọ̀ kan, ó gba kọ̀rọ̀ kan, kì í ṣe ìyẹn, ò tí ì ṣe ìwà ọ̀daràn. Ìyẹn kọ́ ló àwọn tó kó sójú títì nítorí pé èèyàn gba ọ̀nà tí ò dáa tàbí mọ́tò ṣì rìn, òun ni àwọn LASTMA àti Ìbàdàn yẹn. Àwọn LASTMA àti Ìbàdàn náà, òfin òní kan máa lé mọ́tò débi tá fi lọ fa irú ọ̀ràn tó ṣẹlẹ̀ yìí. So àwọn méjèèjì gangan níjọba gbọ́dọ̀ prosecute, ọlọ́pàá tó wà ní charge àti ọlọ́pàá tí àtàwọn LASTMA àti Ìbàdàn. Àwọn méjèèjì níjọba gbọ́dọ̀ fojú wọn rúfin. Ìjọba kan bá béèrè lọ́mìí sìn pé ta ni kán mú lẹ́jọ́, èmi á sọ pé IG ní number one. Reason ni pé IG kó àwọn ọlọ́pàá tí ò wà professionalized, ó kó àwọn ọlọ́pàá tí unprofessionalized ọlọ́pàá, ó kó wọn sórí títì, wọn ò kọ́ wọn ní ọ̀rọ̀ iṣẹ́ tán gbà rárá rárá rárá. Wow, bí ọlọ́pàá gangan, mi ò rò pé wọ́n mọ Police Act, mi ò rò pé wọ́n mọ iṣẹ́ ọlọ́pàá nǹkan, because ọlọ́pàá kankan ò lẹ́tọ̀ọ́ láti yìnbọn láàrin ìgboro like that nígbà tí wọ́n ṣe pé ogun ń jà. You can arrest in the public place to prevent pandemonium. Now, in the public place lọ́lọ́pàá yẹn ti fire, knowing fully well pé stray bullet can go astray.
Bullet can even go astray. Ó tiẹ̀ lè má mi what of tí ò bá yìí ti mọ́tò yẹn gan, tó tí ò bá mọ́tò yẹn tó sì lọ, tó lọ pa ẹni ẹlẹ́ni, pa ìyálọ́jà, pa anybody. A round of ammunition that is fired by the rifle or AK-47, whatever, ó máa ń lọ, ó máa ń rin 1,004 kilometres kó tó rẹ̀.
Tí ò bá rí nǹkan tó bá dá dúró.
Tí ò bá rí nǹkan tó máa dá dúró kó tó rẹ̀, mo ti sọ, kó tó weak, ó máa ń rin 1,004 kilometres. Now, what irú ọlọ́pàá aláìnílàákàyè àti aláìmọ iṣẹ́ tó ṣe wò nìyẹn tó fire ní àárín ìgboro? Another lives àyè tó bá jù pẹ̀lú irú ìbọn tó yìn láàrin ìgboro yẹn just to stop a car. No law ló sọ pé kó yìnbọn àbí kó na ìbọn sí anybody lórí títì. Kó kàn na pointing nozzle, kó kàn na ìbọn sí ìyànbá pé stop, òfin ti gbé ẹ tó bá ní ọlọ́pàá. Kò sí òfin tó lè na ìbọn sí ẹni tí òfin ò tí confirm pé criminal ni. So ní ọ̀pọ̀ ìgbà, àwọn èèyàn wa máa ń ṣe mistake. Ó yẹ ajá tó kò lórí àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá, wọ́n nílò láti fojú wọn hàn àti guard commander. Ìgbà tá a wà ní ìgbà tí èmi wà ní sójà, a complete guard is a five men comprises of a staff sergeant and other junior ranks. Àwọn a complete guard is a bundle of five men. Now, ní ti ọlọ́pàá, wọ́n máa ń kàn ní a patrol, not guard. At least a patrol in Nigeria Police too, ó máa jẹ́ bunch of five men tó jẹ́ pé ìsígbà kó jẹ́ pé inspector ló lead wọn or SP ló lead wọn. Now, èmi sure pé ọlọ́pàá tó fire yẹn, èmi sure pé ó fire lórí làákàyà rẹ̀. Èmi sure pé kò gba permission lọ́wọ́ patrol commander ẹ̀ pé ọ̀gá kàwé fire. Mo gbọ́ pé kò gba àṣẹ yẹn. So they need to be queried. Even the patrol commander needed being queried for the act of unprofessionalism. Now, ká fi tàwọn ọlọ́pàá sílẹ̀. Tó ń sí ìrìnkèrindò ọ̀rọ̀ ọkọ̀.
Lọ.
Àwọn ọmọ ló ń ṣe ìṣe ọlọ́pàá. Àyọjúràn àti àjẹpọ̀ àìní discipline àwọn ọlọ́pàá ló mú wọn ṣerú yẹn. Now, káwọ́ padà sí tọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ tó ń rí sí ọ̀rọ̀ ìrìnkèrindò ọkọ̀ ti àwọn Ìbàdàn tọ́jọ́ lé àwọn ọkùnrin yẹn débi tí wọ́n fi yìnbọn pa ọmọ yẹn. Káwá padà sọ́dọ̀ tiwọn. Àwọn fúnra wọn náà, arúfin gidi ni wọ́n lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ó dẹ̀ ti máa ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ ìgbà. Àwọn state ń doná kọ̀ọ̀kan, wọ́n create tiwọn náà, ṣùgbọ́n gbogbo wọn ni wọn ò fún ní orientation, wọn ò fún wọn ní ẹ̀kọ́, wọn ò wà professional lẹ́nu iṣẹ́ yẹn. Ẹ sọ pé kí ni mo fi sọ bẹ́ẹ̀? Reason mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn ìlú tí àwọn ìpínlẹ̀ tí mo ti ń dé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwọ ní Benin City, ìwọ ní Plateau, ìwọ ní Lagos State, ìwọ ní Ọ̀yọ́, ìwọ ní Ògùn, àwọn tó ń rí sí ètò ìrìnkèrindò ọkọ̀ gan-an, ohun tó máa ń ṣe tí mo sọ pé wọn ò fi lẹ́kọ̀ọ́ pọ̀ kọ́ wọn, òun ni pé dípò kan dúró síbi tí wọn ò fẹ́ kí mọ́tò gbà, wọn ò ní dúró síbẹ̀. Wọn á lọ farapamọ́, wọn á lọ jókòó síbi kan tí ẹni tó ń wakọ̀ gan ò ní rí wọn. Wọn á jẹ́ kó sí one way yẹn. Ìgbà yẹn náà wá rú síta tó wá block yẹn. Jẹ́ sọ fún ẹ̀yin àti ẹ̀yin ọlọ́pàá o, àti àyìn tó ń díẹ̀ wà nínú àjọ tó ń rí sí ètò ìrìnkèrindò ọkọ̀ káàkiri ìpínlẹ̀, ṣé ìwà burúkú tẹ́ ń wù yìí, ó máa ń bí àwọn ènìyàn nínú, ó máa ń bí àwọn tó ń wakọ̀ nínú gidi. Kì í ṣe gbogbo ọkọ̀ tó ń wakọ̀ lọ́wọ́ pé òfin yín ní ìpínlẹ̀ ẹ̀dí sọ ọ̀nà kan dá wọ́n wè. Àìmọye ọ̀nà tó yẹ pé normal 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 way lọ́nà yẹn, pé locally, local government council yín tàbí ìpínlẹ̀ yín ló lè tàdá ìbàjẹ́ locally tẹ̀ sọ́dà one way. Ìgbà míì kan wá ti sọ ọ̀dà one way, àwọn èèyàn kan ò ní mọ̀. So tẹ́ni tó ń rìn bẹ̀ tó ń rìn bẹ̀ as double way, tẹ́ni tó ń rìn bẹ̀ ní last week tó bá wá padà níbẹ̀ tí òun ti sọ́dà one way, ẹ̀yin wá lọ sápamọ́. Ṣe lẹ́yìn máa ń sápamọ́ iṣẹ́ tẹ́ ní fún ìdúró sínú yẹn gẹ́gẹ́ bí ẹ̀fẹ́ káwọn ọ̀gá. Ṣé ẹ rí àwọn òṣìṣẹ́ agbófinró nípa ti ètò ìrìnkèrindò ọkọ̀ yẹn, wọ́n máa ń gbàgbé pé correctional làwọn, correctional institution ni wọ́n. They are not police, they are not to arrest, they are correctional institution. Ibi tí Nàìjíríà bàjẹ́ dé, Ni pé kí àwọn correctional institution kan máa kó pamọ́, kán jẹ́ káwọn èèyàn máa commit offence yẹn, kán wá jáde sí wọn, kán wá block wọn, kán máa gbọ́ lọ́wọ́ wọn láti pa. Gbogbo ìwọ ni yẹ́pì ọlọ́pàá tó ń wọṣọ yellow, gbogbo ìwọ ni LASTMA, ìwọ ni nígbàmọ̀ àti Ìbàdàn, gbogbo àwọn tó wà lẹ́tọ̀ọ́ pé ọ̀rọ̀ ìrìnkèrindò mọ́tò. Correctional ni wọ́n, correctional ni wọ́n. They are not arrest, they are not to arrest, they are not to arrest anybody, they are for correction. Nígbà tó bá dúró sí spot tí wọ́n fẹ́ kí mọ́tò gbà, tí wọ́n dúró síbẹ̀, ibẹ̀ ló yẹ kó máa dúró sí. Wọ́n bá dúró sí spot tó fẹ́ kí mọ́tò gbà, tó ń dá mọ́tò tó fẹ́ bọ̀, mọ́tò yìí ó ti wọ́n gba ibi tí yóò yẹ tí wọ́n sì kó lọ́wọ́ sí báyìí, kò ní kó gbà báyìí, kó gbà báyìí. Irú ọlọ́pàá bẹ́ẹ̀ tí ò bá wá tẹ̀lé directive ẹ, tí ò tẹ̀lé correction ẹ, tó bá gba ibẹ̀ yẹn tipátipá ni ẹ máa mú. They are correctional officers. They are not to not get to arrest and working for money for government.
Hello, hello sir, hello sir, hello sir. Wọ́n ní tó ohun tó bá lọ́kàn jẹ́ púpọ̀ ni ọmọ tí wọ́n pa yìí nílùú Ìbàdàn. Kí ọlọ́ọ̀bá kí ó bá rọ bàbá àti àwọn ẹbí lójú. Ṣùgbọ́n wọ́n ní pé tí a bá bá ẹran wí, ká bẹ́ràn náà wí. Bàbá tí ó bọ́ wè tó kó àwọn ògo wẹrẹ, àwọn tí ó ní ìyàwó ti sá lọ láti ọdún 7, ìyàwó ti fi ìwọ ló ń dápa, ìwọ ló ń dákú, tó kó wọn sínú mọ́tò, tó lè mọ̀ pé ní Nàìjíríà tàbí ọlọ́pàá àṣẹmọ́lù ni wọ́n, kò sí ìbọn yìí, gbogbo ẹ̀. Kí ló sá fún? Kí ló mẹ́yìn rìfáàsì fún? Káwọn lọ sí ọmọ ní pàṣà eléyìí ń kọ́sà kí ẹ rí sí.
Gẹ́gẹ́ bí ẹni tó ti ní òyòrò ìlú ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà dáadáa àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé ènìyàn lórílẹ̀‐èdè, kò sí ẹ̀jẹ̀ lè blame ọkùnrin yẹn rárá. Nínú sórí tí mo gbọ́, nínú news tí mo gbọ́ ni pé wọ́n wà nínú àwọn mọ́tò yẹn tó fẹ́ lọ ṣe wáìkì tó jẹ́ ìtàn ẹni tí ìbọn
ọba tó pa yìí.
Ọmọ márùn-ún ló wà nínú mọ́tò yẹn o, ọmọ márùn-ún. Wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ ó fẹ́ kọ WAEC, time dey against ẹ̀ náà. So ibi tí àwọn dẹ̀ gbà tó máa gbà regularly, wọ́n máa ń gbà regularly. Yes, there is one way tí àwọn ẹ̀ tí ó lóun ti ń wo pé wọ́n ti block ọwọ́ wájú. Sórí àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń wà tó yẹ pé ẹni tó mẹ̀tọ́ tó ń ṣẹ̀tọ́ gan tí wọ́n lè yẹ tí yóò bá pọ̀ jù, àwọn ìṣẹ̀lẹ̀ kan lè mú yàn rìn ìwà ṣe pé kẹ́ ẹ sọ èèyàn lè pa lè pa no.
Láàrin ìgboro.
Láàrin ìgboro, bẹ́ẹ̀ ni. Bó jẹ́ kí n sọ fún yín, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi ládùúgbò tèmi lẹ́nu ọjọ́ 3 yìí. Bí mo ṣe ń bọ̀ láti orí òkè ìgbúra sà tí mo fẹ́ máa lọlé, mo bọ́ sọ́wọ́ àwọn àdúgbò, àwọn landlord àdúgbò ni wọ́n ṣe communal work, wọ́n ṣe bridge, gbogbo àjọ ń gbé mọ́tò rìn, wọ́n tún ṣe láàárọ̀ yẹn. Èmi ń jíbọ̀ láti orí òkè pẹ̀lú mọ́tò. Mo ṣe débẹ̀ ní wọ́n fẹ́ràn mi ládùúgbò, gbogbo wọn kí mi, wọ́n sì mọ́ mọ́tò mi, wọ́n dá mi dúró sórí títì, wọ́n dá mi dúró sórí títì bẹ́ẹ̀, gbogbo wọn bá mi ṣeré. Kò pẹ́ kò jìnnà ni mọ́tò kan dé lẹ́yìn mi. Mọ́tò tó dé lẹ́yìn mi, bó ṣe bẹ̀rẹ̀ sí hàn nìyẹn, tó hàn, tó hàn fọ́fọ́fọ́fọ́, tó ń bike pé kí n kúrò lọ́nà, kí n kúrò lọ́nà, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Àwọn àdúgbò wọ́n sọ fún mi pé, "Pásítọ̀, ẹ paná, ẹ má kúrò." Ó yá, ojú ẹ̀ tó ń kọ́ yẹn, at least ó yẹ ká lọ wà lórí tó máa ṣiṣẹ́ yẹn ni ó wá ń kánjú mọ́tò ẹsẹ̀ ká máa ṣeré káwọn ohun tó fẹ́ gbà lọ. So bí mo ti ní àwọn àti wọn báyìí, bẹ́ẹ̀ ni ẹni tó wà ní mọ́tò lẹ́yìn mi tó jáde tó wá sọ fún ọ pé ìyá àgbà ló ń kú lọ nínú mọ́tò tó ń rush lọ sọ́sibítù. Ẹ mo gbọ́ báyìí pé ìyá àgbà, èmi lọ sáré start mọ́tò, mo sáré ìyá náà fún pé kí ni ó ẹ wo irú case yẹn. Tó bá jẹ́ pé irú mọ́tò tó ń yìnbọn sí yẹn, tó bá jẹ́ pé ẹ̀mí ẹnìkan ló ń dùn tó tètè gbé ládùúgbò jàlàjàlàjàlà, ṣé wọ́n lọ tẹrí bọ go slow tó lọ sí airport kán tó yí kán tó ṣe? Look, àwọn agbófinró wa, they must be working with sense. They must be working with sense. Our people, they are very very wicked. Our people are wicked when it comes to money. They don't mind to kill a soul just because they want to collect 1,000 naira. They don't mind. If not, why? I saw the video, the way they pursued that man. Eh? Oh, at the end of the day, one just fire go.
Báyọ̀ láàrin ìgboro bẹ́ẹ̀, no, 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 no.
Ẹ ló sà, nítorí ìjọba àsìkò, kí ni ìmọ̀ràn fún ìjọba? Kí ni ìmọ̀ràn fún iléeṣẹ́ ọlọ́pàá? Kí ni ìmọ̀ràn fún àwọn àjọ náà tí wọ́n rí sí ìgbòkègbodò ọkọ̀ láàrin ìlú? Kò ń ṣe Ìbàdàn nìkan o, ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ń bí, ó ṣẹlẹ̀ ńlọrọrin, káàkiri Nàìjíríà ni. Kí ni ìmọ̀ràn àti fún àwọn aráàlú pàpà tí a jẹ́ tá à ń lo ojú ọ̀nà, tá à ń lo ojú pópó?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbéèrè tó ohun wọn. Ibẹ̀ yẹn gangan ni mo ti ń wá opportunity láti address irú issue yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ rí, fún àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ má kàn bá àwọn ọlọ́pàá kẹ́ẹ̀kan rò pé tẹ́ bá ti ń sanwó oṣù fún wọn, kẹ́ẹ̀kan rò pé káwọn ọ̀gá wọn dà wọ́n sórí títì, kọ́kàn máa pawó anyhow láti máa return fáwọn. Ní gbogbo lot of things láwọn lè máa sọ lórí afẹ́fẹ́, if you don't return money to the head, wọ́n á gbé ẹ kúrò lórí títì. Look, àwọn ọ̀gá wọn ń waste life àwọn èèyàn because àwọn ọmọ tó kọ́ sórí títì kan lọ máa pawó wá, they will behave anyhow. Káwọn ọlọ́pàá wa, káwọn ìjọba wa kọ́ make sure pé wọ́n ń train àwọn ọlọ́pàá níṣẹ́ tó like periodically, bí tàwọn nurse, bí tàwọn doctor. You don't renew your license when you are not you when you don't train, when you do exam, when you don't pass, you don't renew your license in the medical profession. Ẹ jọ, káwọn ọlọ́pàá náà máa ṣe tàwọn ọlọ́pàá bẹ́ẹ̀, kọ́ jẹ́ kọ́ máa ní license, firearm license wọn tó bá fẹ́ máa renew ẹ̀ láti gbé, kọ́ máa ṣe training fún wọn tó ń pè ní professional developmental training. Kọ́ máa train àwọn ọlọ́pàá yìí, kọ́ yẹ máa misbehave, kọ́ yẹ máa dójú ti Nàìjíríà lójú títì mọ́. Here you will see police slap ẹni ẹlẹ́ni. My brother, if anybody slap me, mi ò ní mọ̀ bóyá ó gbé kọ́dá ni o, màá gbọ́ ojú ẹ̀ kan torí màá fẹ́ kọ́ pa mí síbẹ̀, màá fẹ́ kó shoot mi kó pa mí síbẹ̀. Which kind nonsense is that? Ẹni ẹlẹ́ni tó ń lọ lórí síta iná man, ẹ máa slap ẹ in the name of ẹgbẹ́ gan ìranù kan dání. No, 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 no. Káwọn ọlọ́pàá, káwọn ọ̀gá ọlọ́pàá kan train àwọn ọlọ́pàá wọn, kọ́ jẹ́ kí gbogbo ọmọ ní access ìbọn tó ń gbé, tí àwọn police kọ́ máa sọ pé torí tí wọ́n kàn train wọn ní train wọn gbé wọn lé wọn lọ́wọ́ rárá rárá. Let them work for the license, let them train for the license of the gun they are carrying. Yes, ẹni ọlọ́pàá tí ò bá dẹ̀ ti ní license, kọ́ máa gbé bọn fún, kọ́ máa post ẹ̀ sí duty tìbí tí kò nílò ìbọn. Jẹ́ ká máa ṣiṣẹ́ tó ní license ìbọn yẹn gbà, jẹ́ kó máa train, jẹ́ kó máa train tó bá fẹ́ renew license. So ìyẹn á máa jẹ́ káwọn ọlọ́pàá wa kó wà professionalized. Àwọn ní ètò ìrìnkèrindò, àwọn tó ní gbòòrò tí wọ́n, let them not just recruit political talk, let the politician not just recruit political talks kọ́kọ́ kó kakí sí wọn lọ́rùn kan ní ẹ máa lé mọ́tò kiri kẹ́ ẹ máa fi jẹun nítorí pé ẹ dìbò fún wa wọlé ward. And this is why these people are misbehaving. They are misbehaving. They don't know anything about iṣẹ́ yẹn tó gbà. Wo bóyá ni yellow fever kankan ní àwọn ọlọ́pàá tó ń wọṣọ yellow tán, traffic warden, they call them traffic warden department ní police. Bóyá ni àwọn LASTMA tèkó àti àwọn ti Ìbàdàn àti àwọn ti àwọn, bóyá náà ever ṣe gbọ́ rí pé correctional officers làwọn. Kí náà pera wọn múni múni náà mọ́ra wọn tí wọ́n máa gbérin kan kiri báyìí tó fẹ́ gbé sẹ́sẹ̀ mọ́tò onímọ́tò. Wọ́n á lọ jókòó sábẹ́ ìbòjì níbi tí ìyá alákàrà kan ti ń díkàrà àbí tí ìyá oníbọ̀lì ti ń san bọ̀lì. Wọ́n á jókòó sábẹ́ umbrella ìyá yẹn, wọ́n á fara pamọ́ síbẹ̀. Wọ́n á jẹ́ kẹ́ni tí ò mọ̀ rìn kó gun kó wọ one way. Wọ́n á wá rú síta, wọ́n á wá lọ block ẹ̀.
Wọ́n wá kí bọ́lẹ̀ ìdólógbò.
Wọ́n wá mọ́lẹ̀, wọ́n wá block lọ́wọ́, wọ́n ṣàfẹ́ gbowó tó bá fún wọn, wọ́n á bí ẹ̀. Wọ́n á bí ilẹ̀ kó mú 10,000 àbí 40,000 wá. Tí ò bá pàdé fún wọn, wọ́n á máa fi gbé lọ sí council wọn. No, ẹ jẹ́ káwọn ìjọba kan lọ train àwọn ọmọ tí wọ́n máa kó sójú títì so that wọ́n lè a máa avert irú ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀.
Fáwọn aráàlú kọ́, àwọn aráàlú ńkọ́? Ìmọ̀ràn lé fáwọn aráàlú tó ń lójú pópó.
Àwọn aráàlú náà, ẹ jọ, bó ṣe wù kí nǹkan tí ó tó tara wa gàgà, pàápàá jùlọ àwa tá a bá ń wa mọ́tò. Mo ti kẹ́kọ̀ọ́ lọ grow láti èmi náà máa ń dúró tẹ́lẹ̀ lórí títì, èmi náà máa ń ná bọ́ọ̀sì lórí títì. Ẹ jọ, mo ti rí ìgbà tí mò ń lọ rí, tí mò ń drive lọ, tí road safety officer tí mo wà ní fast lane o, wọ́n dẹ̀ pé àwọn ní both slow lane and fast lane. So ẹgbẹ́ tó wà ní fast lane ló wá dá mi dúró, ó ní kí n lọ park, kí n lè kúrò fast lane. Ṣé tí bá máa park, ṣe bí màá move láti lọ park sí slow lane? Ó dẹ̀ mo dẹ̀ pé kí n move, kí n lọ park, ó dẹ̀ fi ẹ̀ṣẹ́ sí side mirror mi, ó dẹ̀ fi ẹ̀ṣẹ́ já side mirror mi. My brother, I was mad that day that I experimented some madness. Tó yẹ kí gbogbo Adó Èkìtì ló gbọ́. Yes, because immediately I became nervous pé what, ó fi ẹ̀ṣẹ́ sí side mirror mi, ó dẹ̀ já láti check mi bóyá mo ní mo fẹ́ bẹ̀rẹ̀ mo ní. Immediately I mẹ́ta mi turn down, ó turn up ni mo láti reverse, mo wà ní sáà láti lọ fi reverse pàdánù. Mo dẹ̀ reverse kúrú, mo fẹ́ lọ fi reverse gbé dànù, ó wá shortly, ó dẹ̀ wẹ̀yìn, ó kú díẹ̀ tí mọ́tò yẹn gbá dànù, ó dẹ̀ wẹ̀yìn, ó kàn fò ní kàn fò drainage sí.
Sí other side ni, débi pé mọ́tò tẹ́lómi ń check lọ́wọ́, mo lọ fi reverse mi gbá mọ́tò yẹn. Mo wá wò pé ẹ̀ ọ̀rọ̀ mo wá, ó ti jẹ́ kí n dáràn. So vehicle tí wọ́n park síwájú, vehicle wọn Peugeot yẹn, mo wá fi mọ́tò mi sí one. Mo kàn mọ́mọ́ lọ dáàbò mọ́tò yẹn ní gbogbo wájú mọ́tò mi rún, gbogbo ìdí mọ́tò wọn rún. Mo dẹ̀ fi sí reverse padà, mo dẹ̀ take off.
Ẹ wá lọ.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí lé mi, mo U-turn and I took them round the whole Ado Ekiti town. Wọ́n ṣe siren, kò sí ẹni tó lè dá mi dúró fún wọn. I took them round, abẹ̀rẹ̀ sí mọ́tò wọn yẹn, mo make sure pé mo wà wọ́n pa wọ́n, mọ́tò wọn yẹn gbọ̀n yẹ́wúyẹ́wú bá ní ká tó wá bẹ̀rẹ̀ sí face the case. So àwọn èèyàn, àwọn ọ̀rọ̀, àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí, don't àti officer o àti ènìyàn ló bá, àti ordinary people ló bá wí o, àwọn tó ń wa mọ́tò àti officer kan fẹ́ mess up, àwọn ló bá wí. Everybody had little basis of madness nínú orí ẹ̀ tí wọ́n bá ti touch ẹ̀. Káwọn ọlọ́pàá ọba agbófinró wa máa mọ̀ lọ́yọ́ láti yan nǹkan burúkú àti ṣẹlẹ̀ ojú everybody tó dá tó máa careful. Number one, àwa tó ń wa mọ́tò ṣoré mi náà grow to the bí mo ṣe ń dàgbà sí ni mo grow pé kéèyàn kúkú máa ní sùúrù. Kò sí irú bọ̀bọ́ yẹn, ìgbà àkọ́kọ́ tán ti block ẹ̀ yẹn ló yẹ kó ti rọra sọ̀kalẹ̀, kó ti dọ̀bálẹ̀, ẹjọ́, ẹ wá wà àwọn ọmọdé nínú mọ́tò, ẹjọ́ eléyìí ní báńkì ni mò ń dọ́gbọ́n ní ẹjọ́ pátápátá lórí ibẹ̀ yẹn. Kò tí ì lè ná ju kán fẹ́ gba tọ́rọ́ kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n á fẹ́ fi ilẹ̀ torí àwọn ọmọ yẹn, wọ́n á ní kó fún wọn ní nǹkan ni. Ẹ wá wo gbogbo yányán tó yan, àwọn méjèèjì ló gbẹ̀bí. Ṣùgbọ́n wọ́n ti ṣe nǹkan ju ẹnìkan lọ, nǹkan kan ló lead sí nǹkan kan, torí àwọn agbófinró la gbọ́dọ̀ blame kán ṣọ́wà wù, kán lọ, wọ́n láti lọ kọ́ wọn, they have to be trained. You don't want gbọ́dọ̀ dà wọ́n sórí títì. God bless you, sir.
Thank you, adúgbò sir. A kí bàbá wa fún eléyìí tí ẹ bá ṣe ní òwúrọ̀ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, àní sọkún lórí àwọn ọmọ wa, àwọn tí wọ́n jẹ́ ògo òdílé, tí wọ́n jẹ́ àárọ̀ wa lọ́la. Ọlọ́run á jẹ́ kí wọ́n lè wà, kí wọ́n lè yanjú tó. Ẹ̀yin òbí, àwọn aráàlú, iléeṣẹ́ ọlọ́pàá, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ẹ jẹ́ kí ìtò bá kálukú wí, ẹ jẹ́ kí a mójútó dáadáa. Àwọn tí wọ́n ní di training and retraining, ẹ jẹ́ ká ṣe fún wọn. Aráàlú náà, àwọn náà kọjá à ń wọ́n ń ṣe àkọjá kọ́ máa dá wa lẹ́kọ̀ọ́, ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè nípa bí a ti lè máa lo ojú pópó. Tí ọlọ́pàá bá dé dúró, táwọn ẹ̀ṣọ́ ìrìnnà tó bá dá dúró, kí lè ká ṣe gbogbo eléyìí náà ni kí a máa bára sọ ní àárín àwùjọ, lórí tẹlifíṣàn, lórí rédíò àti lórí social media. Eléyìí á túbọ̀ jẹ́ kí a lè bọ́ lọ́wọ́ irú àjàgà èyí tí ó ṣẹlẹ̀ yìí. Tó pàálí burúkú kò ní bàjẹ́ fún gbogbo alágbára Ọlọ́run. Bàbá, orúkọ ilé ẹ̀kọ́ sí kí ẹ máa fi eléyìí ṣe lọ àti nọ́mbà yín náà tí wọ́n lè fẹ́ pè yín fún ìbánisọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, orúkọ mi ò yí padà. Èmi ni ìránṣẹ́ Ọlọ́run alààyè, wòlíì ẹni ìpè Olúwa Olúfẹ́mi ọmọ Báyọ̀gbóyèga. Nọ́mbà mi ò yí padà náà, 070379939 0.